Lórí afẹ́fẹ́, àrò Jésù rèé, ẹni ọwọ́. Hey! Olódùmarè, ó ti pẹ́ tán tí ń kọrin, ó ti pẹ́ tán tí ẹ wo ẹ jẹ́ mi ó fìyẹn lẹ́nà, ẹ bá ń dúró ná, mo ń bọ̀. This is Evangelist Taiwo Òní ẹni ọ̀wọ̀. Wọ́n máa ń pè wọ́n ní arọ Jésù, wọ́n máa ń pè wọ́n ní arọ Jésù. Tí ìbá ṣe Ọlọ́run, àwọn náà ìbá wà lábẹ́ bíríìjì máa ṣagbe. Mo lè sọ fún yín pé nípa iṣẹ́ orin tọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́, ọ̀run ti gbé ògo fọ́lẹ̀ wọn. Níwọ̀nba kéèyàn má da orí Ọlọ́run bóra, sọ́lọ́ ń ṣe àbí ò ṣe?
Mo dúpẹ́ fọlọ́run, ó ṣe nínú ayé mi gan, gbogbo ògo fọlọ́run.
Gbogbo ògo fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Àti wájọ wà lẹ́nu kíní tó last year, torí ìgbà tèmi lùlù, àwa play fún wọn, a lùlù fún wọn, àbí ṣé tá lùlù fún yín díẹ̀?
Ẹnu àgbà sà.
Ẹ ẹnu yóò gbà ó yẹ ní ẹjẹ nu.
A lùlù ẹ, bẹ́ẹ̀ ni sà, ẹ lùlù fún wa.
A lùlù fún wọn díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ lùlù fún wa sà.
Bẹ́ẹ̀ kété tí iṣẹ́ Olúwa dé, táwọn padà ríra ní last year, ah, ẹ̀gbọ́n mi, ìránṣẹ́ Ọlọ́run Evangelist Taiwo Òní ẹni ọ̀wọ̀ èkè àrọ̀ Jésù, ìyà ò gbọ́dọ̀ jẹ yín. Ẹ wọ ẹ wọ́n pe nọ́mbà wọn fẹ́yìn tí ẹ wo, ṣé chọ́ọ̀chì lẹ fẹ́ pè wọ́n sí, ṣé ṣóò ni kí lẹ fẹ́? Taiwo Òní àrọ̀ Jésù, ibi tẹ́ ẹ̀ràn wọn kankanrin dé, wọn kọrin jù bẹ́ẹ̀ lọ, but mo fẹ́ kí á support wọn. Ṣé ẹ fẹ́ ṣe cassette báyìí bí òsì cassette ẹ̀kan lọ́nà báyìí?
Ah, record yẹn náà la fẹ́ sọ ìtàn yẹn, a fẹ́ sọ di record.
Ẹ fẹ́ sọ ìtàn yẹn di record?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ ṣe ní record?
Bẹ́ẹ̀ ni sà, ká lè ṣe fídíò.
Ká dẹ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni sà.
Ká dẹ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ni.
Ká ṣe àwo, ká ṣe fídíò, ká dẹ̀ launch ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí àwọn wòlíì, inú mi tiẹ̀ dùn fún tọ́nà fẹ́ ṣe yìí. Then kí lẹ lẹ́yìn fídíò yẹn, kí lẹ tún retí kọ́ lòun ṣe fún yín?
Ah, mo fẹ́ kí Ọlọ́run ràn mí lọ́wọ́ kí mi náà tiẹ̀ ní instrument, kí n tiẹ̀ ní shop tó yẹ pé Mo fẹ́ ní instrument ti tèmi tí màá dẹ̀ ní shop bí ọ́fíìsì tó yẹ pé màá máa kó sí, màá máa lọ láàárọ̀, màá máa dé ní alẹ́.
Ẹ bá ń tún ẹ̀mí gbọ́. Sórí ètò lẹ́wà mà, orí ètò lẹ́wà.
Orí ètò ni sà.
Yes ma.
Mo fẹ́ fún evangelist ní 10,000.
₦10,000 láì tiẹ̀ tí nìkan bẹ̀rẹ̀ sí ní fún wọn, wọn láwọn ti fún wọn 10,000. God bless you ma, ẹ máa rí àánú gbà ma. God bless you ma. Ẹ̀yin náà fẹ́ ní instrument kẹ́ ẹ lọ́fíìsì tẹ́ ẹ mọ̀ fún instrument, mọ̀ kó instrument jáde.
Bẹ́ẹ̀ni, tí màá máa lọ láàárọ̀, tí màá máa.
Ẹ dúró pa, ẹ fẹ́ ṣe cassette, ẹ dẹ̀ fẹ́ ṣe fídíò rẹ̀, yóò tẹ̀ lónà.
Láti ìgbà tá a ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n sì ní pé kí n lọ máa mú bóyá bíi four point kìíní kan wá, torí àwọn ọmọ gbogbo ọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ a máa dramatize ẹ̀ nínú ẹ̀.
Ẹ máa dramatize àwọn ọ̀rọ̀ yẹn nínú fídíò.
Inú igbó yẹn ni bébì.
Nínú igbó yẹn, nínú òkè.
Máa ṣe.
Òkè, bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n gbé yín nínú igbó bí ẹ ṣe wà nínú òkè.
Yes, gbogbo la máa Fẹ́ kí wọ́n rí.
Fídíò àti audio.
Yes, sir.
Then wọ́n nílò instrument. Ṣe rí, Ọlọ́run ó ṣèyanu. Ẹ jẹ́ àkọ́wọ́ ohun tí ó ṣẹlẹ̀ ń pa audio yẹn àti fídíò yẹn.
Yes, sir.
07054900751. Eléyìí ni project wa fún òní. Ọlọ́run ó dẹ̀ ṣèyanu ẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run ó dẹ̀ dàbíra rẹ̀.
Àmín Jésù.
Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀. Family wọn kan tí wọ́n jọ wá lọ́jọ́ wo tí wọ́n l'accident, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wò ó, wà ní mọ́tò.
Bẹ́ẹ̀ni sir.
Ẹni ẹ̀ spinal cord ẹ̀ kan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ sáré tìyẹ̀ bọ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí, màá mọ tí ó màá mọ bí ó ṣe ṣẹlẹ̀ débi pé á lè wá owó fún wọn nínú ohun tó fẹ́ lọ ṣe fún bọ̀dá yẹn, torí báwo lè ṣe ní bọ̀dá yẹn jẹ́ sí iná?
Ah, màmá rẹ̀ ní àbúrò mi.
Màmá rẹ̀ ní àbúrò yín.
Aládé.
Màmá rẹ̀ aládẹ̀ ń ní gan.
Ó ní gan.
Kódà wọn ló ti ń tọrọ kú fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀yin wo lọ́lọ́run rán sí àrọ̀ Jésù? Àrọ̀ Jésù ẹ̀ lóo sórí ètò lẹ́wà.
Hello,
Sórí ètò lẹ́wà.
Orí ètò làwọn sọ.
Yes sir.
Orúkọ mi Adéwálé Ṣódípọ̀.
Yes sir.
Ẹni tí ẹgbẹ́ wa tó ń kọrin yẹn,
Yes sir.
ó wù mí láti fún wọn ní ₦40,000.
₦40,000. Ẹ bá ń pàtó fún Jésù. God bless you sir. Ẹ máa rí àánú gbà.
Thousand naira.
40,000. Ẹ ṣé daddy, ẹ rà àánú gbà. Thank you. Ká tó lọ, máa pe nọ́mbà àrọ̀ Jésù jáde so that ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ fẹ́ pè wọ́n sí church, Ẹ wo àwọn tá a bá gbọ́ tó bá nílò ká pe nọ́mbà wọn, a lè má pin ẹ̀bẹ̀ á pè é fúnra èyí tẹ́ bá ti gbọ́ lẹ́nu ẹ̀hẹ́ sódà tẹ́ ẹ̀ ní bọ́ sọ́wọ́ àwọn scam. Scam ti pọ̀ ń ta. Ah, wọ́n tún wá ti pọ̀ sí. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ sọ́ra, ẹ má mọ̀ jẹ́ scam yìí. Ẹ ti mọ nọ́mbà tá à ń lò. Mi ò, ẹ ti mọ̀ pé mi ò lè bó ló ṣe lè rò pé bí a ṣe busy tó ìmọ̀ wa máa chat èèyàn ní Messenger. Mo ti wọ Messenger ní ìṣe ti tọ́dún kan pé mo wọ Messenger chat. WhatsApp gan mi ti ráyè chat. This 34,000 message plus, 34,000 message níwájú ẹlẹ́dàá ayé àti ọ̀run, 34,000 message. Ṣé bẹ́ẹ̀ máa ti wá ráyè lọ chat yẹn ní Messenger? Don't fall victim, please. Ẹ má bọ̀ ọwọ́ o, àní bọ́wọ́ o. Ẹ jẹ́ mo gba call lọ 07054900751. Sórí ètò lẹ́wà sà.
Orí ètò làwà.
Yes sir.
Fún arọ Jésù, máa fún wọn ní 50,000.
Àrò Jésù, wọn làwọn fún yín ní 50,000 naira.
100,000.
Ó jẹ́ 100,000. Ẹ má dúpẹ́ bẹ́ẹ̀ ṣe fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ Jésù, ẹ ní dẹni àwátì o.
Àmín.
Ayé ò ní tún yín dá lórúkọ Olúwa.
Àmín.
Ọmọ yín wọn ní kàgbákò.
Àmín.
Orúkọ Jésù Olúwa.
Báwo nínú yín ṣe rí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí?
Bàbá, Inú mi dùn gan-an.
Àrò Jésù.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Pásítọ̀ Adémọ́lá Amúsàn. Mo dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel fún oore ọ̀fẹ́ àti àánú tí ẹ fi gbà mí. Mo ti máa ń wò yín, kò sígbà tó yá dé bí àwa tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ ṣe bí ìpẹ́ ẹ mọ̀ wá. Gbogbo ìgbà lẹ máa ń gbà wá, ẹ máa kó wa mọ́ra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí. Lórúkọ Jésù, ẹ̀ ní sàṣe.
Àmín lórúkọ Jésù. Ẹni àwọn ń bẹ́ ń bí Àrò Jésù aka Evangelist Taiwo Òní, ẹni ọ̀wọ̀, ẹni ọ̀wọ̀ là ń pè wọ́n báyìí. A pè wọ́n ní Àrò Jésù mọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ mọ̀ wọ́n sí nìyẹn. Àrò Jésù, Àrò Jésù eléyìí kì í sàrọ̀. Àrò Jésù eléyìí, àrò tí Ọlọ́run bùkún fún ni, tí Ọlọ́run dá lọ́lá, tí Ọlọ́run ò dẹ̀ fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. 07054900751. Ẹ kí àwọn tó wà nílé kán mọ̀ pé kì í ṣètàn nìkan lẹ tún lè sọ pé ẹ kàn kí wọ́n pé ẹ ṣáà kí wọ́n. Yes sir.
Mo ń pè yín láti ìlú France.
Yes sir.
Ẹ nígbà kan ẹ ṣe prayer fún mi, bá máa sọ yẹn later.
Yes sir.
Program woman yìí alájẹ court. So máa send 20,000 right away.
₦20,000.
140,000.
God bless you, daddy. Ẹ máa rí àánú gbà. Thank you, sir. God bless you.
140,000.
Oya, oya, ẹyà.
Dánsákì bàbá mi, ìwọ ní màmá sìn. Tí mo bá lówó láyé, ìwọ ní màmá sìn. Tí mo bá bímọ, ìwọ ní màmá sìn. Ọba bí Ọlọ́run kò sí o, kọ̀tọ́ bá mi.
Hello.
Ọlọ́run wa.
Sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà. Yes ma. Ma. Hello ma. ₦5,000.
145,000.
145,000. God bless you, ma. We love you. Hello, sórí ètò lẹ́wà. Yes ma. Yes ma. Yes ma. ₦10,000. Go. God bless you, ma.
185,000.
Ẹ máa rí àmà.
30,000.
30,000 online.
185,000.
Ẹ ó jẹ́ 185,000.
185,000.
Ó yá.
Ọpẹ́lọpẹ́ bàbá mi ni gbogbo yín padà ní mo kí bàbá ti kọ́ lọ́n lókè ó yẹ ká kí.
Sórí ètò lẹ́wà. Yes. 25,000.
210,000.
200 and what?
10,000.
210,000. Ó yá, ó yá, ó yá. God bless you, sir.
Gbogbo yín padà ní mo kí, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín padà ní mo kí, ẹ kú àrò tì mí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Àbùdí tolókun, àbùdí ní tọlọ́sà. Ẹ jẹ́ fún ìtọ́jú mi, ọlọ́lọ́bẹ lẹ́sàn lórúkọ Jésù ọba, ẹ ò ní dààmú òye.
Màrá àánú gbà. God bless you.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Hello, sórí ètò lẹ́wà.
20,000 naira. 230,000.
Yes sir.
25,000. God bless you, ma.
255,000.
Ó jẹ́ lo.
255,000.
Ó jẹ́ 255. God bless you, mommy. We love you. Ẹ ṣé o.
Nípa ìfẹ́ olùgbàlà kí yóò ti.
Ẹ gbé wa lọ bòmí. Hello ma, sórí ètò lẹ́wà. Yes, sir.
275,000.
Òun náà ni, yes sir, à ń gbọ́ yín sir. Tó bá dẹ̀ wù mí, mo lè hallelujah. À ń gbọ́ yín sir. Yes sir. Yes sir. Mélòó ni ká máa retí lọ́wọ́ yín, daddy sir? Hello, sir.
310,000.
Yes sir. Yes sir. Wọ́n láwọn máa pè wá bó bá ṣe jẹ́. Hello. 10,000 ti wọlé ń bí o.
320,000.
Hello.
Hello ma, yín lẹ́pẹ́ lẹ́ẹ̀kan. Yes ma.
Mo ti send 20,000 kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn fún àwọn tẹ kọ́kọ́ kó jọ láàárọ̀.
God bless you, ma.
So mi mọ̀ bóyá ẹ rí. So mo ti send, mo ti ṣe 5,000 yẹn.
Bẹ́ẹ̀ni ma. God bless you, ma. Ẹ ṣé ma. 10,000 kan ti wọlé again.
330,000.
Ẹ́ ₦330,000.
330,000.
20,000 kan ti wọlé.
350,000.
350,000. Ó yá, ẹ máa forin kí àwọn èèyàn kẹ́dẹ̀ máa kí Ọlọ́run kó ṣe.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi. Jésù Kristi láyọ̀ mi. Kí láyọ̀ ọ̀rẹ́? Ayọ̀ ìgbàlà láyọ̀ mi. Ọ̀rẹ́ o, Jésù Kristi láyọ̀ mi. Gbogbo ojú tó ń wò mí, kí láyọ̀ rẹ?
355,000.
Ayé ò ní ìbáyọ̀ rẹ jẹ́ o. Gbogbo ẹni tó múnú mi dùn láyé, ẹ ṣé. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín o.
Kò ní wọlé tán yín o.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi o.
Ayọ̀ ìgbàlà o.
Ọlọ́run Àgbàlá Gabriel, ò ṣé o.
Ó ṣeun ṣe o.
Ọlọ́run Adémọ́lá ọmọ Amúsàn mi.
Ọlọ́run arán Jésù.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi.
Ayọ̀ ìgbàlà.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi.
Jésù Kristi láyọ̀ mi.
Kí láyọ̀ rẹ̀? Ayọ̀ ìgbàlà láyọ̀ mi.
Sórí ètò lẹ́wà. Jésù Kristi
láyọ̀.
Orí ètò ni gbogbo àwọn ẹkú iṣẹ́.
Yes, ma'am.
London ni mo ti ń pè.
Yes, ma'am.
Ọ̀dà Adams ni mo send 100,000.
100,000. Mummy, kí lẹ pé?
455,000.
100,000.
100,000. Mummy, God bless you. We love you. Ẹ máa rí ojú rere àti àánú Ọlọ́run. Ó jẹ́ lò Ó jẹ́ ₦455,000.
455,000.
Ìwọ ló tó bẹ́ẹ̀. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Láti gba ògo, ìwọ ló tó bàbá.
10,000.
465,000, sir.
Four.
65,000.
10,000 mi.
475,000.
Four.
75,000, sir.
Ìwọ tó.
Èmà prefer kí wọ́n ṣe cassette yẹn ná. Hello. Yes ma.
Hello, sir.
Yes ma.
Yeah, mo máa send 200, ẹ máa sorry, mo máa send 20,000 sí.
₦20,000. God bless you.
495,000.
Ẹ ṣé ma. Ó jẹ́ lò.
495,000, sir.
Yes ma. God bless you ma. Ẹ ṣé ma. Ó jẹ́ lò.
495,000, sir.
495.
Yes, sir.
Wow. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù.
Mo ti ní Jésù lára.
Èló?
500,000.
Ó jẹ́ 500,000. Ó jẹ́ 500,000.
Òun ní tánná ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́. Olùtúnú nílé.
Gbogbo wàhálà ó ní ìhànìyàn mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́.
Hey, mo ń bọ̀ náà, ẹ dá lé rẹ̀. God bless you, lovers. Kérésẹ̀tì yẹn náà máa kọ́ ṣe náà, but mo pẹ̀lú ntọ́nà bẹ́ẹ̀ ṣe ẹ̀nà náà máa gba fọ́ kínní kan ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run á wá wọn tí ò ní tó bẹ́ẹ̀, tó jẹ́ pé pẹ̀lú 1.5, 2 million, two plus wọ́n á ṣe é kí Evangelist Taiwo àrọ ẹ Evangelist Taiwo ní kí wọ́n tún jáde ságbàáyé padà, kí ayé dẹ̀ rí wọn, kí ọ̀run kó yọ̀ nítorí wọn.
Àmín Jésù.
Mo gbàgbọ́ pé kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Mo gbàgbọ́.
Ẹ̀yin èèyàn, ẹ pè wọ́n. Tá a bá fẹ́ parí ẹ̀, máa pe nọ́mbà wọn so that ẹ̀yin tá a fẹ́ pè wọ́n, ẹ lè pè wọ́n. Bẹ́ẹ̀ bá pe ara Jésù síbì kan, ó ní kí mi lọ́wọ́ o, ó ní kí mi lọ́wọ́. Ẹ̀yin náà wo ẹni ẹlẹ́ni èyí léèyàn, ẹ wo ipò tí wọ́n wà. Mọ́ pè wọ́n láti dá wọn dúró kalẹ̀. Mọ́ pè wọ́n. Tó bá ti pè wọ́n síbì kan, tètè rí i pé wọ́n ń ṣiṣẹ́, rí i pé wọ́n tètè kọrin. Condition tí wọ́n wà kò gbà kán dúró lọ títí, kò gbà kán wà níbì kan kán kàn jókòó kalẹ̀. Irọ́, ìránṣẹ́ Ọlọ́run, olórin ni wọ́n. In fact, wòlíì ni wọ́n. Ọlọ́run ń lò wọ́n, Ọlọ́run ń lò wọ́n. I have seen the sign. Ẹ̀ńtọ́ Ọlọ́run ń lò ni wọ́n. Wọ́n lè mọ ìdásọ́ sílẹ̀ o, but he is a prophet of God. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olórin ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ó yá, ẹja gba kọ́ọ̀ díẹ̀ sí kí n wá pe nọ́mbà wọn káwọn yẹn máa pè é. Ó jẹ́ èlò tí wọ́n ti rí?
500,000, sir.
Five, èló ló pé é?
500,000.
500,000. Ẹni ọ̀wọ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ kàn dúpẹ́, ẹ dúpẹ́ pẹ̀lẹ́.
Ah, mi ò lè dúró ọpẹ́ yẹn tán, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní sojú gbogbo wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí Ọlọ́run lò fún mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà láyè, ara ò ní ní yín.
Àmín.
Ah, mo gbé Ọlọ́run ga púpọ̀ púpọ̀ bí Olúwa ṣe gbé Àgbàlá Gabriel jáde lórúkọ Jésù Kristi. Ìlú tẹ́ wà yẹn, bàbá rẹ tó ń sunkún wé gbèlú, lórúkọ Jésù, ọ̀run máa dá lóhùn.
Amen.
Bàbá rẹ tó ń wojú Ọlọ́run fún ọmọ, lórúkọ Jésù, ọ̀run máa dá lóhùn.
Àmín. Mò ń bọ̀ sórí ètò lẹ́wà. 5,000 kan ti wọlé o.
505
Yes ma.
Kú ètò.
Yes ma.
Ẹ kú ètò.
Yes, ma.
Ọlọ́run á sọ agbára dọ̀tun.
Àmín.
Olúṣọlá Kẹlẹ́kùn ni orúkọ mi láti US.
Yes ma.
Èmi náà fẹ́ ran ọkùnrin yẹn lọ́wọ́ fún 20,000.
God bless you, mommy.
525.
We love you. Ẹ máa rí àánú àti ojú rere gbà. Ojú ò ní tì yín o, ọ̀tá ò ní yọ̀ yín. Jésù Olúwa wa. God bless you, mommy. Ẹ ṣé o.
Agbára dọ̀tun o, à ń gbádùn yín o.
Ẹ ṣé, mummy.
Ọlọ́run ò ní fi yín wọ́n wá.
Àmín. Ó jẹ́ lò ó.
525,000, sir.
Ẹ
525,000.
525,000.
Yes, sir.
₦20,000.
545,000, sir.
Ẹ
545,000.
Five 45,000.
45,000.
5,000 kan ti wọlé o.
550,000, sir.
₦550,000.
Yes, sir. 560,000.
Ó jẹ́ lò ó.
560,000.
Ó jẹ́ lò ó.
560,000, sir.
₦560,000.
Yes, sir.
A ní ìṣẹ́jú 5 sí i. Màá pe nọ́mbà ẹni ọ̀wọ̀ so that ẹ̀yin tí wọ́n bá ní lọ́wọ́ láti máa pè wọ́n. Gbogbo bí wọ́n ti gbàgbé rẹ, ọ̀run ìrántí ṣí fún wọn náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi àti ẹ náà máa rí àánú Ọlọ́run gbà. 20,000 kan ti wọlé o.
580,000, sir.
Ó jẹ́ lò ó.
580,000.
Ó jẹ́ ₦580,000.
Yes, sir.
580,000, 580,000, 580,000. Ẹ dúpẹ́, ẹni ọ̀wọ̀.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí Ọlọ́run lò fún mi. Lórúkọ Jésù, kò ní tán lọ́wọ́ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pe Pásítọ̀ Démọ́lá Amúsàn Tí Ọlọ́run fi ṣolùdásílẹ̀ Àgbàlá Gabriel, lórúkọ Jésù, a ò ní wá yín tì.
Àmín.
A ò ní wá aya yín tì.
Sórí ètò lẹ́wà.
A ò ní wá ọmọ tì. Gbogbo àwọn tó ń tẹ̀lé yín, lórúkọ Jésù, a ò ní wá wọn tì.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you all. Thank you, sir. Mo dúpẹ́ o.
Ẹni ọ̀wọ̀ wà ń bí, ẹni ọ̀wọ̀ ń dúpẹ́, ẹni ọ̀wọ̀ ń dúpẹ́, wọ́n ń dúpẹ́. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi ń yọ̀. Ẹni ọ̀wọ̀, ṣé kẹ́sẹ̀tì yẹn la máa ṣe báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kẹ́sẹ̀tì yẹn la máa ṣe?
Ẹ jẹ́ ẹsẹ̀ ẹ̀kọ́ mi.
₦10,000 látọ̀dọ̀ mọ̀ mi ṣe ní UK.
Five ninety thousand, sir.
Ẹ́?
590,000.
590,000.
Yes, sir.
590,000. Ara àwọn orin tẹ́ ti kọ ẹ̀kọ́ náà, ara àwọn orin tẹ́ kọ.
590,000.
Tempo. Bóyá ló lè dúpẹ́. Bóyá ló lè dúpẹ́. Bóyá ló lè dúpẹ́.
Ok, battery keyboard sí, battery keyboard sí kú. Ẹ lé, ok, wọn lè plug láti bí. Ó lè socket wà níbí, socket wà níbí, ó wà níbẹ̀. Ẹ yẹ lọ sáré tàn, gbákí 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 gbákí. Ó yẹ mọ́ bá wo comment yẹn o. 10,000 ti wọlé mi.
600,000.
Ẹ Lẹ́nu sínsìnsìn kéèké mọ̀ tí ìpè 5 minutes, 600,000.
600,000, sir.
Èèyàn 4,000 lójókòó tó ń wò yín. Ẹni ọ̀wọ̀, èèyàn 4,000, ó túmọ̀ sí pé wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé, yà. God bless you. Ẹ máa rí àánú gbà, ẹ máa rí ìyọ́nú Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òní tí 10,000 kan tuntun wọlé o.
610,000, sir.
610,000.
Yes, sir.
Tó bá ti rìn díẹ̀ sí àti ẹ̀kọ́ kú òná, àwọn ohun tí ó ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́. Mo fẹ́ lọ ṣe késẹ̀tì yẹn lẹ́ máa lọ ṣe.
Yes, sir.
Késẹ̀tì yẹn, audio and video.
Yes, sir.
Audio and video. Ẹ má worry, Ọlọ́run yóò jẹ́ kó ṣeé ṣe.
Àmín Jésù.
Ó tẹ̀ ti ṣeé ṣe. 5,000 ti wọlé mi.
615,000, sir.
Mi ò gbọ́ yín sà.
615,000.
₦615,000.
Yes, sir.
Olóore mi, ẹ pè mí o. Èló?
625,000.
Èló lẹ pé?
625,000.
Ó jẹ́ 625.
Yes, sir.
625, 25,000.
650,000, sir.
Ẹ?
650,000.
650.
Yes, sir.
650,000. Àwọn èèyàn mọ̀ nífẹ̀ẹ́ yín o, ẹni ọ̀wọ̀. Àwọn èèyàn mọ̀ nífẹ̀ẹ́ yín o, ẹni ọ̀wọ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan, wọ́n nífẹ̀ẹ́ yín gan, wọ́n fíù fún yín gan. Àbí ò ṣeun fún mi.
Ó máa ṣe fún mi.
Tí wọ́n ti tàn án ẹ́ ibi wọ́n máa ṣe tán ní ẹ̀yà àwọn bátìrì yẹn. A ní ìṣẹ́jú 5 sí i.
650,000, sir.
Ó jẹ́ lò.
650,000.
650 thousand naira.
Thousand.
655,000 kan ti wọlé.
655,000.
655.
Yes, sir.
655. God bless you, mommy. Ẹ̀yin lẹ send 25,000 sí i. Yes ma, àti kà mọ́ yóò dá fún yín ma. God bless you, ma. God bless you, ma. Yes ma. Yes ma. Jesus. Nọ́mbà mi ni.
Nọ́mbà mi, nọ́mbà arọ Jésù gangan tẹ́ ń wò lórí afẹ́fẹ́ yìí, Evangelist Taiwo ní ak ẹni ọ̀wọ̀ arọ Jésù, 09134414759 6. Nọ́mbà mi nìyẹn, arọ Jésù. Mo dúpẹ́ gan o. God bless you. Ẹ ṣe, ẹkú náwó mi o.
Ìlú rẹ̀, orin rẹ̀.
Ṣẹlá ṣẹlá.
Ẹ wá rọ Jésù yìí, yé mo bá ròde. Arọ Jésù ló ní tèmi o. Ẹni ọ̀wọ̀, yé mo bá ròde o. Ijó ẹ̀ ń wù mí, arọ Jésù, jó dáadáa, jó dáadáa, jó dáadáa, kó pakuru mọ́ o. Ẹ wá rọ Jésù yìí, mo bá ròde o. Ẹ wá rọ Jésù yìí, Òní tèmi o, ẹni ọ̀wọ̀ yé mo bá ròde o, ẹni re, ẹni re, ẹni re làárọ̀ Jésù o, ẹni re.
Ẹ jẹ́ ká gbàdúrà fún Ọlọ́run Adémọ́lá náà. Ẹ jẹ́ ká súre fún Adémọ́lá. Mo ti rágbàlá lóríṣiríṣi mìírí Gabriel rí. Mo ti lọ sẹ́kùlé rí. Mo ti lọ sóríta. Àgbàlá tí mo mọ̀ re, Àgbàlá Gabriel o.
Hello.
Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀, ìyanu ń bẹ níbẹ̀ o. Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ayọ̀ ń bẹ níbẹ̀ o.
Kí n bá yín ná wọn lọ́wọ́.
Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ìjó ń bẹ níbẹ̀ o.
Wọ́n ní báwọn ná wọn 10,000. 10,000 naira.
Ẹ tí ò mọ̀ yín, ẹ jáde sọ fún wa.
Yes.
Bó o bá ti dágbàlá, Ọlọ́run ayé rẹ̀ á dùn. Bó o bá ti dágbàlá, Ọlọ́run ayé rẹ̀ á dùn.
Ìjọ yẹn Hello.
Bó o bá ti dágbàlá. Àgbàlá mi o. Àgbàlá Gabriel rí. Ibi ìsáàdì mi. Àgbàlá Gabriel.
Hello.
810,000.
Ibi ayọ̀. Àgbàlá Gabriel rí.
God bless you, ma. Ẹ rà ànúgbà o.
Àgbàlá Gabriel rí. Ọlọ́run Adémọ́lá. Bó o bá ti fẹ́ mọ̀, sá máa bọ̀ lágbàlá o. Àgbàlá Àgbàlá Gabriel.
Ee. Ee. Ee.
Oyin bá níbẹ̀ àgbàlá àgbàlá
Ee. Ee.
Àgbàlá Gabriel mọ̀ rí.
Ee.
Ọlọ́run ti sọ̀rọ̀.
1,000. 1,000 bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Ma.
Ó lè afọ́jú ojú òkú.
Ee. Ẹnìkan ní ná wọn 10,000. Ó ní mo ná wọn yí o.
Láti fẹ́ fowó bà mí jẹ́jọ́. Gbogbo ìgbà tí mo bá wá ló máa ń tọ́jú mi yọ. Àgbàlá Gabriel lọ́lọ́run gbà lọ́wọ́. Ẹni tí ò mọ̀ ẹ pariwo fẹ́ ní kejì yọ. Afọ́jú rí náà odìdẹ ń sọ̀rọ̀. Ẹ tí ò nílé lórí òǹdó nílé òjijì yọ. Ẹ tí ò lọ́mọ láyé Ọlọ́run fún lọ́mọ ọ. Ẹni tí ò
Àgbàlá Gabriel yìí o.
Àgbàlá Gabriel yìí o. Ṣé bẹ́lẹ̀ dìbẹ́.
Ó ké ìròyìn ayọ̀ láwa tá ti ń ṣeré. Àrá Jésù ń bẹ níbí. Kí ló ń play báyìí wọlé? Ẹ̀wọ̀n arọ Jésù yìí, mo kí ẹ̀ níbẹ̀. Ó máa rógo lónílé ayé rẹ̀. Ẹ pé arọ Jésù náà. Arọ Jésù. Arọ Jésù náà. Arọ Jésù. Ò ní kúkú tó kú. Arọ Jésù. Ò ní faru agbàwẹ̀ o.
Arọ Jésù.
Yóò dáadáa, yóò dáadáa.
Arọ Jésù.
Yóò dáadáa, yóò dáadáa.
Arọ Jésù.
Yóò dáadáa, yóò dáadáa.
Arọ Jésù.
Májọ dáadáa ṣe lẹ́nu àrè.
Arọ Jésù.
Ọlọ́run ló lọ pẹ́ ọpẹ́ ọpẹ́ mi ọ̀.
Arọ Jésù.
Títí ayé mi ni wọ́n máa yin bàbá wọn máa.
Arọ Jésù.
Mi ò ní fìgbà kankan má ṣe dúpẹ́ lẹ́nu.
Arọ Jésù.
Jésù lọ, hello ta, hello sórí ètò lẹ́wà. God bless you, we love you. Thank you for supporting Evangelist Taiwo ní aka ẹni ọ̀wọ̀ aka Arọ Jésù. Wọ́n ti pe nọ́mbà wọn fún alẹ́ kan tí wọ́n fẹ́ pè wọ́n. He loves you. Eh? Ó yá, ẹgbẹ́ wọn ní ká tún nọ́mbà yín pè ó yá. Ẹ jẹ́ ká Evangelist Taiwo ní tún nọ́mbà wọn pè ó yá.
Nọ́mbà mi ni 09134417596, 09134417596. Nọ́mbà àrọ̀ Jésù nìyẹn. Fẹ́ni tó bá fẹ́ pè mí, wedding, ìṣílé, òkú àgbà, némì, birthday, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Thank you.
Ògo fún Jésù Kristi ní òkè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run tó ní ipá àti agbára. Ọlọ́run ò ṣe o fún àánú, fún ojú rere, fún ilé ètò tó ṣe lónà dá fún ọ báyìí.
810,000, sir.
810,000 wà nílẹ̀ fún Evangelist Taiwo ní àwọn yẹn wá try lọ́sẹ̀ yìí. Ah, sàárà yín, òṣùbà yín, ẹ̀ń tíráì. Ọlọ́run yóò san fún yín.
Àmín Jésù.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀, kò ní kọ̀ yín sílẹ̀. Ẹ ó bá àánú pàdé, ẹ ó bá ìrànlọ́wọ́ pàdé, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
I'm coming live to pray for you by 9 p.m. 9 lálẹ́ yìí, mo ń bọ̀ wá pray fún yín. One on one prayer, one on one prophecy. I'm gonna pray for you. Mo lè gbàdúrà gbà pé àdúrà wa ó gbà.
A ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
A ó dẹ̀ rí àánú Ọlọ́run gbà. Thank you so much. Ẹ ṣé ẹ dáadáa, ẹ ṣé ẹ. Àwọn èèyàn gbọ́dọ̀ tún Arọ Jésù mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wọn tẹ́lẹ̀, Arọ Jésù rẹ̀ ní ọwọ́. God bless you. Nọ́mbà tí ẹ pè wá sí 07054900751. Nọ́mbà tí ẹ pè foundation sí 07054900751. Account number láti support 0199131544, 0199131544. Support Arọ Jésù. Wọ́n fẹ́ ṣe cassette, wọ́n ṣe video. Please support him. Ẹ̀wọ̀n condition wọn, please support him, please support him the more, please support him. Àjọ rí ànúgbà ní tí owó wọn bá jẹ́ tí àárọ̀ ọ̀la àjẹká mọ̀, a máa post ẹ̀. Ní tí ẹ bá ṣe fún wọn, àjẹkẹ́ mọ̀.
Ó ti yé sà.
Ó yá, hello sir, sórí ètò lẹ́wà. Hello sir, hello sir. Yes sir, daddy, ẹ ra sir, ẹ káàsán. Yes sir.
Mo mọ̀ pé ní nọ́mbà mi ẹ ti mẹ́tọ́.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ní ó wo program yín láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe díẹ̀ ṣe wọlé láti ṣe.
Yes sir.
Ṣẹ́ni yìí ó ní ìdí wíìchì àṣà.
Wọn need kí ni crutches náà ń lò, wọn need eléyìí need.
Màá send 20,000.
Wọ́n là máa send 20,000. God bless you. Wọ́n lélẹ̀ láwọn need crutches na need. Wọ́n like wheelchair. God bless you sir. Ẹ ṣé sir, God bless you. Ẹ ṣé daddy. Yes sir. O wọ́n jẹ́ eight hundred and 800 and ₦830,000.
30,000, sir. 30,000, sir.
God bless you. We love you. Take care. I love you.